Aláròye máa wí o.
Kejì ṣòro ni ọmọ Owódé Ẹ̀gbá 35 years last week Sunday. So a wà ní program kan, so kan lára àwọn ọ̀rẹ́ wa kan ló ń ṣe àjọ̀dún bẹ̀. Bí wọ́n bá ṣe àṣe wà ń bẹ̀, àbá lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní gbogbo wa fi pàdé. So bá dẹ̀ ṣe wà ń bẹ̀, àwa àti báwọn ṣe àwọn kankan nínú church, àbọ̀ síta torí àyè wà lẹ́yìn church.
Bí ìkílẹ̀ bá wọn ṣe?
So bíi pé ká wọlé, ká bọ́ wọn lù díẹ̀, ká bọ́ ta torí àwọn tó kù wà ń bẹ̀. So a dẹ̀ wá bọ́ sí abẹ́ igi ní ẹ̀yìn church yẹn, àṣà àjókòó ń bẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ẹ̀gbọ́n wa, àjọ wà ń bẹ̀. So pẹ̀lú bọ̀bọ́ yìí Joshua, òun náà dẹ̀ wà pẹ̀lú wa. So ó dẹ̀ wá bá mi pé à ẹ̀gbọ́n, òun fẹ́ kẹ́ ẹ gbé mi débẹ̀ o, pé òun ti máa ń gbọ́ orúkọ Ìdòwú dáadáa, pé mo ní gbórúkọ ẹ̀bí ti báwo, pé ó ní àpé wọ́n ṣe game wọn á ní à ó dà pé òun nìyẹn, ó jẹ́ kí n bẹ́ẹ̀ sọ fún un. So èmi dẹ̀ sọ fún un, ìyẹn dẹ̀ ní à ó dà pé tó bá mọ̀ pé òun fẹ́ ṣe, pé kó jẹ́ kí àlọ́ adẹ lọ sí nearby church yẹn náà, kò jìnnà púpọ̀. So bá dẹ̀ ṣe débẹ̀, ó dẹ̀ ní à pé òun ẹ̀gbọ́n òun ò ṣe mọ́jà rè, pé bí a bá dọ̀la òun á padà wá. Dẹ̀ ní à kí ló ṣẹlẹ̀ tó fi ní òṣèmọ́ tó bá dọ̀la wá padà wá? Ó ní à pé ó dàbí òun ò kankan ni pé àti pé nǹkan kan ń ṣe òun nínú ara, pé so òun ò pé òun máa ṣe. Wọ́n á ṣáà sọ fáwọn tó pé tó bá sínú òun ò ṣe, ẹ̀jẹ̀ fílẹ̀ jẹ́ kí ó máa lọ.
Ẹ̀yin mélòó lẹ Lẹ wà ń bẹ̀? Ẹ tó
Àwa mẹ́rin. Òun fún ara ẹ̀ ló lóun fẹ́ join.
Kò fẹ́ join kí ni?
Òun lóun fẹ́ join ẹ̀yẹ.
Àwọn ìgbésẹ̀ wo ni ẹni tó bá fẹ́ join ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ, ìgbésẹ̀ wo lẹ máa mú onítọ̀hún wọ̀?
Wọ́n máa da, wọ́n máa ní kó kúnlẹ̀, wọ́n máa ní kó bọ́ aṣọ ẹ̀.
Wọ́n á ní kó bọ́ṣọ ẹ̀.
Aṣọ ẹ̀ nìkan. Ó máa lajú ẹ̀ lẹ̀, ó máa rí gbogbo nǹkan tàbọ̀ tàbá ti fẹ́ fún ní ọtí yẹn, wọ́n máa ní kó díjú ẹ̀.
Kí ni tó fi máa ń di ẹni tí wọ́n bá fẹ́ mú wọ ẹgbẹ́ òkùnkùn? Kí ni tó fi máa ń bo tàn?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé èmi náà mi ò tí ì really mọ̀, torí ìgbà tí wọ́n fẹ́ ṣe fèmí pé a Sunday tó kọjá yẹn ló máa tó 2 weeks tó ṣẹ̀ ṣe fèmí. So ìgbà tó dẹ̀ ní kémi díjú yẹn, wọ́n fún mi.
Àwọn wo ló ṣe fún wọn?
Ẹni tó ṣe fún mi yẹn, Adé la máa ń pè, but mi ò mọ̀ dáadáa. So àwọn ẹni yẹn, ó láwọn ẹ̀gbọ́n kan tá a máa ń wá tí ó yẹ pé wọ́n máa ń wá sí láti school, wọ́n máa wá sí àdúgbò. So tí wọ́n bá dẹ̀ ti wá, so influence pé kí wọ́n lè kí wọ́n fẹ́ padà tí ò bá sówó lọ́wọ́ wọn, pé bóyá kán lè rí owó padà. So lọ́yẹ̀ máa ń ṣàmú àwa pé àyà ẹ wá ṣìnà, pé kò sí wàhálà, kò sí ọkọ̀, pé òun ṣe kinní kan, òun ṣe gbá kan. So tó rọ́ ti mọ̀ pé àwọn máa rówó gbà lọ́wọ́ tiwa táwọn ò mọ̀ kan mọ̀ pé irú bẹ́ẹ̀ ń sìn kò sí school bẹ́ẹ̀ àbá sọ pé bẹ́ẹ̀ àwọn ní.
So kí ni wọ́n wá ṣe fún ẹ nígbà tó fẹ́ mú ẹ wẹgbẹ́?
Gbà yẹn, so wọ́n ṣàwà ní àpé kí n má wọ̀rẹ́. So mo sọ èmi dẹ̀ wá wò pé bó ṣe ń ṣáà ń dà mí láàmú pé kí wọ́n ṣe, kí wọ́n ṣe yìí. So pé tí n bá ní mi ò ṣe náà, wọ́n máa máa threat mi náà. Tí bá dẹ̀ ní mo fẹ́ jọ́ wọn sún ọlọ́pàá, tí ọlọ́pàá bá padà gbé wọn, tó bá yẹ pé wọ́n padà fi wọ́n lẹ̀ náà ní again, èmi kẹ̀tọ́ yẹ pé pẹ̀lú lù tí mo ń lu èní Èkó ọ̀la Ṣàgámù ni, kọ́ máa máa padà máa lọ threatening ìyàwó àtọmọ. Mo rẹ̀ ti wò pé tí n bá ṣe náà, kò ní pé mo gbọ́ òyìnbó much débi pé mo lè máa jókòó sí wọn, torí wọ́n máa ń sọ̀rọ̀ òyìnbó, òyìnbó ló fi ń sọ̀rọ̀. So then secondly kẹ̀dẹ̀rẹ́ gba gbígbọ́ òun bí a kàn pàdé ń ta, ó yára ọkọ̀ fún mi, mi ò kí ń bá wọn jókòó. So kò jẹ́ ètò ìdòdó fi ijọ́ yẹn kò sí pẹ̀, so kò jẹ́ kí n lè mọ nǹkan tí ó rí lè pé bọ́ ṣe ń ṣe gangan gangan, torí mi ò tí kò tí pẹ́ tí mo bẹ̀rẹ̀ sí bá wọn ṣe. Ẹ mọ̀ pé àdúgbò tá a wà tó ṣe pé bóyá kò sí school bẹ̀rẹ̀ dé pé wọ́n máa gba patch. So tá a bá mọ̀ pé eléyìí ayé lélẹ́yìí tí ó dẹ̀ síjà, so everybody jọ ń flex papọ̀ ni. Tá a bá mọ̀ pé eléyìí àlóra tí ó dẹ̀ síjà, everybody jọ ń flex papọ̀ ni.
Tá a gbọ́ ni pé ẹni tí ò bá join yín, tí ò bá join yín, ẹ kì í ẹ ní mú lọ sóde àbí ẹ ní pè é sí ohun tí ẹ bá fẹ́ ṣe. Òun ló ṣokùnfà tí ọmọkùnrin yìí fi sọ pé kẹ́ gbé òun débẹ̀.
Rárá, kò rí bẹ́ẹ̀. Ọdún náà already kò ṣe pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kò ń ṣe ẹ̀wọ̀n pé mo ti sọ síwájú pé kò ṣe gbogbo àwọn táwọn play bẹ́ẹ̀ là ń ṣe. So ọmọ tó dẹ̀ sọ pé ká gbé òun débẹ̀ yìí, èmi ò mọ̀ nǹkan tó rí, torí òun náà much kò ń sọ tẹ̀lé wa much, torí òun náà ní àwọn olórin tiẹ̀ tó ń play fún. So just like pé bí a pàdé ní praise night àbí a pàdé ní any occasion tó yẹ pé bí a kakàn pé ẹ̀rú wa ògiri wa oníkálukú wa tiẹ̀. So tàbá dẹ̀ jọ ti wà àkànjọba jókòó ká jọ ṣeré. Ìgbà mí náà tó náà bá dẹ̀ ní program, ó invite wa. Èmi gan gbaṣẹ́, mò ń gbé fún un náà gbaṣẹ́, ó ń gbé fún mi.
Ẹnì ta ní ẹnì kẹrin yín tó sì kẹrin yín lọ́jọ́ yẹn tí?
Ẹnì kẹrin wa tó sì kẹrin wa lọ́jọ́ yẹn, òun ni mo sọ wípé Adé tí mo ní mi ò mọ̀ dáadáa, pé ẹ̀dẹ̀ òun ò dẹ̀ ń gbé lówó dé.
A gbọ́ pé lù
Òun náà sọ nígbà tí àwọn rojọ́ ń bẹ̀, ó sọ pé mi ò lu òun, ó ní mi ò lu òun.
Kò wá gbọ́.
So èmi ò mi ò fọwọ́ kàn.
Àwọn wo ló lù? Àwọn wo ló lù?
So àwọn tí àjọ wa ń bẹ̀, nígbà tí wọ́n ti ń sọ pé àdọ́dọ́dọ́dọ́ kí ló, nígbà tó mọ̀ pé ò ṣe, kí ló dé tó fi tẹ̀lé wọn àbí tó dẹ̀ fi mú idea wá pé ó fẹ́ ṣe? So lọ́wọ́ ní bí ọkùnrin pé wọ́n lò wọ́n ń drag àti fẹ́ dàkú náà ni. So bódà yẹn bá wọn pàdé mi ní kọfílẹ̀ ní àdúgbò yẹn náà, kò ṣe pé inú gbó tó lọ fà níbẹ̀ yẹn. So kì í ṣe pé gbó tó lọ fà. So àdúgbò yẹn ó súnmọ́ ẹ̀yìn ilé normal normal. So ó súnmọ́ ẹ̀yìn ilé. So lára àwọn tó ń gbélé yẹn lọ gbọ́ bó ṣe ń yọ̀ ń drag bẹ́ẹ̀ tí wọ́n fi pe àwọn tí wọ́n ń gbé lágbègbè yẹn. Èmi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mi, torí wọ́n ti lẹ́yìn ìgbà nǹkan yẹn, everybody ti lọ sílé àbí everybody ti kúrò ńbẹ̀, wọ́n ti fẹ́ máa lọ. So èmi kàn gbọ́kadà, wọ́n àjọ gbọ́kadà pé ká máa lọ. Òní mo ṣáà rí wọn àkàntọ́ ní kí n dúró, kí n dúró. Èmi ò tiẹ̀ mọ̀ pé èmi ló ń bá wípé kí n dúró, torí mo mọ̀ pé kí ni mo ṣe. So ìgbà tí wọ́n sọ pé àwọn olówó jalè ń bẹ̀ yẹn, wọ́n á rò pé ó lè fi sí báwo pé mi ò ń jalè náà. So reason yẹn mo yẹ dúró, kò dẹ̀ pẹ́ tí mo dúró ṣe, mo dẹ̀ rọ́ ọlọ́pàá tó dé tó ní ká ṣá wọlé, ká ṣá wọlé, ká ṣá wọlé, ká máa lọ, ká máa lọ, ká máa lọ.
Èwo lẹ ti jẹ bọ̀ láti ìgbà tẹ́ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí?
Mo ò jẹ kankan torí mo use mọ́ wọn much. So mo níṣẹ́ ọwọ́ mi tí mò ń ṣe, mò ń ṣe tailor, mo dẹ̀ tún lùlù. Pàtó mi fẹ́ kíjọba ṣe fún mi ni pé pẹ̀lú àtìlẹ́yìn wọn, torí tàbá ní àṣemọ́, mi sọ́lẹ̀ kan, tàbá ní àṣemọ́, torí èmi tiẹ̀ ti ready àti yọwọ́ mi yọsẹ̀ mi. So tàbá ní àṣemọ́ náà, pé ṣé àwọn tó sọ pé àṣemọ́, ṣé wọ́n ní máa threaten wa àbí wọ́n ní máa threaten ọmọ àbíyàwó? So nǹkan yẹn gangan lèmi ò mọ ìrànlọ́wọ́ tí ìjọba lè ṣe fún wa lórí ẹ̀, tó wáyé pé wọ́n lè ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún wa lórí ẹ̀.
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.